Aláròye máa wí o.
Wọ́n ti pa Liasu, gbajúmọ̀ àáfàá tó máa ń mú àjẹ́ ní Kwara. Òjíṣẹ́ Ọlọ́run kan tó gbajúmọ̀ dáadáa nípìnlẹ̀ Kwara, àgàgà láwọn àgbègbè tó jáde sí bọ́dà orílẹ̀-èdè olómìnira ti Benin, Àáfàá Liasu, ti ké ayé pé ó dìgbòóṣe lẹ́yìn táwọn afurasí Fúlàní agbébọn kan kọ lu ilé rẹ̀ tó wà nílùú Iléṣà Bàrùbá níjọba ìbílẹ̀ Baruten nípínlẹ̀ Kwara. Òru mọ́ ìdajì ọjọ́ Àbámẹ́ta Sátidé, 30 oṣù karùn-ún ọdún yìí níṣẹ̀lẹ̀ búburú tó ṣẹlẹ̀ tó sì sọ gbogbo ìlú ọ̀hún sínú ìkorò àti ọ̀fọ̀ wáyé, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ pé fún ìdájọ́ òdodo lórí ikú olórin ẹ̀sìn ọ̀hún. Àáfàá tó gbajúmọ̀ bíi Ìṣáná Ẹlẹ́ta níjọba ìbílẹ̀ Baruten àti gbogbo agbègbè tó yí i ká ní Àáfàá Liasu jẹ́, àgàgà nítorí bó ṣe lágbára láti máa mú àwọn àjẹ́ àtàwọn aṣebi. Nítorí èyí lòkìkí rẹ̀ ṣe tún wá kàn ká gbogbo àgbègbè náà. Ikú rẹ̀ ti sọ gbogbo ìlú náà sínú ìbànújẹ́ báyìí àti hílàhílo, nítorí èèyàn pàtàkì àti olórí ẹlẹ́sìn tí wọ́n ń wárí fún láàrin ìlú ni. Lóòótọ́ ni wọ́n ní a kì í gbélé ẹni ká fọrùn rọ̀, ṣùgbọ́n inú ilé làáfàá yìí wà táwọn agbébọn náà kà á mọ́, tí wọ́n sì tún mú un kúrò lórí ilẹ̀ alààyè. Níṣẹ́ ni wọ́n ní àwọn àtìláàwí ya wọ ilé rẹ̀ lójijì, wọn kò ṣe méní ṣe méjì, wọ́n ṣá a ní àdá lórí. Ọgbẹ́ náà sì pọ̀ débìí wípé òun ló padà gbẹ̀mí ọkùnrin náà. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n sáré gbé ọkùnrin ọ̀hún dìgbàdìgbà lọ sílé ìwòsàn fún ìtọ́jú pàjáwìrì, kí àwọn dókítà tó ríbi yọjú sí i ni wọ́n ti sọ wípé ó ti dágbére fáyé, nítorí bí ojú ọgbẹ́ náà ṣe pọ̀ tó tí ó sì jìn. Bí wọn kò tiẹ̀ mọ ẹ̀ṣẹ̀ tí àáfàá yìí ṣẹ̀ táwọn olubi ẹ̀dá yìí fi wọlé wá gbẹ̀mí rẹ̀, níṣẹ́ làwọn ará ìlú náà ń gbára dálẹ̀ tí wọ́n ń dárò ikú ọkùnrin yìí. Ìkanra ọ̀rọ̀ yìí náà ni wọ́n fi mú ọ̀kan lára àwọn afurasí tí wọ́n mú tí wọ́n ló lọ́wọ́ nínú ikú Liasu. Iwájú tẹ̀sán ọlọ́pàá àgbègbè náà ni ọ̀pọ̀ ará ìlú tínú ń bí ti dáwọ́ jọ fi oríṣiríṣiì nǹkan tí wọ́n rí lù ú títí tí ẹ̀mí fi bọ́ lára òun náà. Lẹ́yìn tí afurasí náà kú tán, níṣẹ́ ni wọ́n wọ́ òkú rẹ̀ nílẹ̀ kiri ìlú. Òwúyẹ́ kan tó ń gbé nínú ìlú náà sọ wípé àwọn mẹ́ta ni àwọn afurasí tí wọ́n ṣiṣẹ́ ibi yìí. Àwọn ará ìlú tí ìròyìn ikú àáfàá yẹn ká lára tínú sì ń bí ni wọ́n pa ọ̀kan lára àwọn afurasí yẹn. Wọ́n tún rí òmíì mú nínú wọn. Àgọ́ ọlọ́pàá ni wọ́n mú ìyẹn lọ. Ẹnì kẹta yọ pọ́rọ́ sá mọ́ wọn lọ́wọ́ ní tirẹ̀. Kò sẹ́ni tó lè sọ ibi tó wọlé sí báyìí. Àmọ́ ṣá o, wọ́n ti sin òkú àáfàá Liasu nílànà ẹ̀sìn Ìsìláàmù ní ìtẹ́ àwọn mùsùlùmí tó wà nílùú Iléṣà Bàrùbá. Wọ́n ní akitiyan ń lọ láti mú àfúrásì kẹta kí wọ́n lè mọ ẹni tó rán wọn níṣẹ́ aburú náà àti láti wádìí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí. Ìjọba ìpínlẹ̀ Kwara tàbí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà kò tí ì fi àtẹ̀jáde kankan síta lórí ìṣẹ̀lẹ̀ yìí. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.